Ọ̀pọ̀lọpọ̀ nǹkan, àmọ́ àwọn ajániláyà kò ní jẹ́ kí n sọ̀rọ̀. Èmi Ọmọ́wùnmí, aya olóògbé Mohbad, mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórí ikú akọrin tàkasúfèé Mohbad tó jẹ́ ọkọ mi, àmọ́ ìdúnkookò àti ìjániláyà kò ní lè jẹ́ kí n sọ̀rọ̀. Tí ẹ ò bá gbàgbé, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 ní ọ̀dọ́mọkùnrin ọmọ ọdún 27 Ìmọ́lẹ̀ Alọ́ba tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Mohbad fi ayé sílẹ̀, ẹni tí ikú rẹ̀ jẹ́ ohun àjèjì fún gbogbo ènìyàn tí wọ́n sì sin ín ní ọjọ́ kejì. Ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2023, àwọn ọlọ́pàá wú òkú ìràwọ̀ olórin yìí jáde fún àyẹ̀wò ara látàrí gbogbo awuyewuye tó ń lọ lórí ikú rẹ̀. Láti ìgbà náà títí di wákàtí yìí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó rọ̀ mọ́ ikú ọ̀dọ́mọkùnrin Mohbad yìí ti ń fa àríyànjiyàn. Nínú àtẹ̀jáde gbọọrọ kan lórí ìtàkùn Twitter lọ́jọ́ Àbámẹ́ta ni Ọmọ́wùnmí ti sọ̀rọ̀ pé àwọn ajániláyà iléeṣẹ́ kò jẹ́ kí òun sọ̀rọ̀ lórí ikú akọrin olóògbé náà. Aya Mohbad sọ pé ipá òun ti pin látàrí àìní olùrànlọ́wọ́ nítorí pé ní gbogbo ìgbà ni àwọn èèyàn bí èèyàn tí wọ́n ní ìpín nínú ọ̀rọ̀ náà ń ṣe inúnibíni sí òun tí wọ́n sì ń pa òun láyà. Tí ẹ bá rántí pé bàbá Mohbad, Ọ̀gbẹ́ni Joseph Alọ́ba, ti béèrè fún àyẹ̀wò ìdábàbá-ẹni-mọ̀ láti lè mọ bàbá Liam, ọmọ tí ó wà láàrin Mohbad àti Ọmọ́wùnmí. Ṣùgbọ́n Wùnmí, aya Mohbad, sọ̀rọ̀ nípa àyẹ̀wò ìdá-bàbá-ẹni-mọ̀ èyí tí wọ́n ń pè ní DNA nínú àtẹ̀jíṣẹ́ orí ìtàkùn Twitter tí ó ti sọ pé ọkọ òun nígbà ayé rẹ̀ kò fi ìgbà kan rí béèrè ẹni tí ó jẹ́ bàbá ọmọkùnrin wọn. Ẹ gbọ́ àwọn nǹkan tí Ọmọ́wùnmí sọ. Wọ́n pa ọkọ mi lẹ́nu mọ́ nípa títànká ìròyìn pé ó ń lo oògùn olóró. Ní báyìí wọ́n tún ti fojú sọ́nà sọ́dọ̀ tèmi nípa gbígbé jáde àwọn ohùn tí mo gbà sílẹ̀ ní bíi ọdún díẹ̀ sẹ́yìn fún ìdí ìṣègùn. Wọ́n tún ń gbógun ti ọmọ wa kan ṣoṣo nípa sísọ pé ọmọ àlè ni. Wọ́n ń yẹ̀yẹ́ ọkọ mi nínú ọpọlọ, nínú èrò àti lójúkojú. Ó ṣeé ṣe kí Mohbad wà láyé di ọjọ́ òní bó bá jẹ́ wípé ó tẹ̀síwájú láti máa sọ àwọn ìpèníjà rẹ̀ fún aráyé. Ó wù mí kí ó jẹ́ pé ó ní ìgboyà láti lè jáde láìmọye ìgbà sí gbangba láti sọ àwọn ìpèníjà rẹ̀, ṣùgbọ́n kò ṣe é látàrí pé kò fẹ́ kí ẹnikẹ́ni mọ àìlera rẹ̀. Olóògbé jẹ́ ènìyàn pẹ̀lẹ́ àti ọlọ́kàn tútù. Fífi ọmọkùnrin sí ipò àìtẹ́gbẹ́, jíjẹ́ kí ọmọkùnrin gbé inú ìbẹ̀rùbojo àti kíkọlù ní gbangba láàárín àwọn ohun mìíràn ni àwọn ohun tí wọ́n ṣe fún ọkọ mi. Ní ìkọlù tí wọ́n ṣe fún un kẹ́yìn ni mo ti bẹ̀ ẹ́ pé kí ó sọ̀rọ̀ jáde, ṣùgbọ́n kò lágbára tó tó bẹ́ẹ̀ láti ṣe lòdì sí ipá àwọn òrìṣà iléeṣẹ́. Mohbad ìbá ti wá ìtọ́jú ìṣègùn lẹ́yìn tí ó farapa, àmọ́ kò lè ṣe é nítorí ó ń gbé nínú ìbẹ̀rùbojo ní gbogbo ìgbà. Ó gbàgbọ́ pé wọ́n lè ti figbákanbọ̀kan sí ètò ìṣègùn òun àti pé àwọn dókítà lè ti gba àbẹ̀tẹ́lẹ̀ láti ṣe òun níbi. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo mọ̀, ṣùgbọ́n wọn ò ní gbà mí láyè láti sọ òtítọ́ inú mi. Àwọn alátakò èké (fake activists) àti òǹkọ̀wé ayélujára (bloggers) tó fẹ́ràn jùlọ lè tẹ̀síwájú láti máa tàbùkù mi, ṣùgbọ́n mo gbàdúrà pé Ọba Ẹlẹ́san á san ẹ̀san ìwà oníkálukú wọn. Bí wọ́n bá ṣàṣeyọrí láti pa èmi náà gẹ́gẹ́ bí wọ́n ṣe pa Mohbad, ẹ ṣáà ti mọ̀ pé mo sọ tó. Ó sọ síwájú sí i pé ó ṣeé ṣe kó má wáyé tààrà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ láti ìgbà tí mo ti pàdánù ọkọ mi, síbẹ̀ mi ò lè sọ̀rọ̀ jáde. Mi ò ní olùrànlọ́wọ́, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run yóò kó mi yọ nínú gbogbo èyí.
Mo fẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé mò ń gbìyànjú láti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe máa ń fẹ́ sọ̀rọ̀ nígbà ayé rẹ̀, ṣùgbọ́n wọ́n ṣe inúnibíni àti ìkóláyàjẹ sí i gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe sí mi lọ́wọ́lọ́wọ́. Kò sí iyèméjì tàbí ìjíròrò kankan rí nípa bàbá ọmọ mi Liam. Ọkọ mi kò béèrè lọ́wọ́ mi rí pé ta ni bàbá ọmọ wa, bẹ́ẹ̀ ni bàbá ọkọ mi tàbí àwọn ẹbí wọn kò béèrè irú ìbéèrè bẹ́ẹ̀ lọ́wọ́ mi rí. Orí ẹ̀rọ ayélujára ní ibi àkọ́kọ́ tí mo ti gbọ́ fún ìgbà àkọ́kọ́ pé ìṣiyèméjì wà lórí ẹni tí ó jẹ́ bàbá ọmọ mi. Ọkọ mi fúnra rẹ̀ gan-an kò bá mi sọ pé mo ní láti ṣe àyẹ̀wò ìdábàbá-ẹni-mọ̀, ìyẹn DNA, títí tí ó fi jáde láyé. Èyí jẹ́ ohun tí ó mú ọkàn mi gbọgbẹ́ tí ó sì ń gba omijé kíkorò lójú mi. Láti oṣù kọkànlá ni mo ti ń dúró de àṣẹ ilé-ẹjọ́ láti lè tẹ̀síwájú pẹ̀lú àyẹ̀wò ìdábàbá-ẹni-mọ̀ DNA. Síbẹ̀síbẹ̀, wọ́n ti ní kí n mú ọmọ mi Liam lọ sí ọ̀dọ̀ bàbá ọkọ mi kí àyẹ̀wò náà lè di ṣíṣe. Ẹ gbọ́ ná, èwo nínú yín ló lè gba irú èyí? Ta ni nínú yín ni yóò mú ọmọ rẹ̀ lọ sí ọ̀dọ̀ irú bàbá ọkọ bẹ́ẹ̀ nínú ipò yìí? Tó bá jẹ́ pé ìwọ ni o wà nínú ipò tí mo wà yìí, ṣé ọkàn rẹ á balẹ̀ láti mú ọmọ rẹ lọ sí ọ̀dọ̀ ọkùnrin tó ti wá sí orí ẹ̀rọ ayélujára láti bẹnu àtẹ́ lu ìwà mi tí ó sì tún parọ́ mọ́ mi? Ṣé gbogbo yín lẹ ti rí ègún àti ìdúnkookò tí wọ́n ṣe sí ọmọkùnrin mi? Síbẹ̀ àwọn kan nínú yín ń sọ fún mi pé kí n túbọ̀ gbé ọmọ mi sínú ewu. Àìdẹ́kun ìwà ìkà, ìkóniláyàjẹ àti ìdúnkookò lórí ẹ̀rọ alátagbà social media ti jẹ́ kí n má lè mú Liam ọmọ mi jáde ní gbangba láì léwu. Gbogbo ohun tí mo ṣe ò ju pé mo nífẹ̀ẹ́ Ìléríolúwà, ìyẹn Mohbad, láì ṣe ìmọ̀tara ẹni, tí mi ò sì retí nǹkan kan gẹ́gẹ́ bí ìdápadà sí ìfẹ́ tí mo ní sí i. Síbẹ̀ èyí ni òtítọ́ ìwà ìkà tí mò ń dojúkọ lọ́wọ́lọ́wọ́. Liam jẹ́ ọmọ ìtànná wa àti pé ẹ̀bùn iyebíye kan ṣoṣo tí Ìléríolúwà fi sílẹ̀ pẹ̀lú mi nìyí. Màá dáàbò bò ó pẹ̀lú gbogbo ìwọ̀n ẹ̀jẹ̀ mi àti títí di èémí ìkẹyìn mi. Ọmọ́wùnmí tún ṣàlàyé síwájú sí i níbi tí ó ti ṣàfihàn àtẹ̀jíṣẹ́ kan tó wá láti African Television pé àwọn ti ń ṣètò mílíọ̀nù 10 náírà láti ṣe ìrànlọ́wọ́ fún ọmọ rẹ̀ nítorí Mohbad. Ó sọ pé lẹ́yìn oṣù 2 tí ọkọ òun jáde láyé ní alákòóso iléeṣẹ́ tẹlifíṣọ̀nù Africa, Larry Omodia, kàn sí mi láti sọ fún mi pé òun ti ṣètò mílíọ̀nù 10 náírà fún ọmọ mi tí mo bá gbà láti ṣe àyẹ̀wò DNA. Ṣùgbọ́n mi ò dá a lóhùn, níṣe ni mo fi rírí ṣe àìrí. Lẹ́yìn náà ó bẹ̀rẹ̀ sí ní yọ mí lẹ́nu pẹ̀lú ìpè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú mi tí mo sì kọ̀ jálẹ̀, mo sì dènà nọ́ńbà rẹ̀ láti lè pè mí sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Lẹ́yìn náà ni òun àtàwọn akẹgbẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní já mi láyà tí wọ́n sì ń bú mi lórí ìtàkùn ayélujára. Ní ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2023, Àǹtí Ìyábọ̀ Òjó gbé ìròyìn kan jáde nípa pé mo fẹ́ jáde láti sọ̀rọ̀ ní gbangba lẹ́yìn ìwádìí kòrónà. Alákòóso iléeṣẹ́ tẹlifíṣọ̀nù yìí tún fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi pẹ̀lú nọ́ńbà mìíràn, mo sì tún dí ọ̀nà nọ́ńbà náà. Mi ò mọ̀ pé bàbá ọkọ mi ti fọwọ́ sí ìwé àdéhùn pẹ̀lú alákòóso iléeṣẹ́ tẹlifíṣọ̀n ilẹ̀ Adúláwọ̀ Larry Omodia lórí ìpín ẹ̀tọ́ ọkọ mi tí ó wá láti iléeṣẹ́ àkọsílẹ̀ àwọn Marlian ní òṣùwọ̀n 70 sí 30. Bàbá ọkọ mi ni yóò mú ìdá 30 tí Larry Omodia yóò mú ìdá 70. Èyí jẹ́ àlàyé sí ìdí tí wọ́n fi fẹ́ ṣe àyẹ̀wò DNA lórí ọmọkùnrin mi tí wọn kò sì fẹ́ lo ìlànà ilé-ẹjọ́.
Wọ́n lè ní àǹfààní láti yí èsì àbájáde àyẹ̀wò náà padà láti bá ìwà ojúkòkòrò wọn mu. Lẹ́yìn èyí ni Ọmọ́wùmí sọ wípé mò ń fi àsìkò yìí bẹ àwọn aráàlú láti bẹ bàbá ọkọ mi pé kí wọ́n gba àṣẹ ilé-ẹjọ́ kí àyẹ̀wò DNA náà lè di ṣíṣe. Wùmí tún sọ síwájú sí i pé ó ti tó oṣù 3 báyìí tí wọn ò tí ì gbé ìgbésẹ̀ kankan lórí ètò DNA. Kàkà bẹ́ẹ̀, níṣe ni wọ́n ń béèrè fún owó lórí ẹ̀rọ ayélujára tí wọ́n sì ń ṣe atọ́nà bí gbogbo èèyàn ṣe ń bú èmi àtọmọkùnrin mi tí wọ́n sì ń bà mí ní orúkọ jẹ́. Agnes Abiodun ló ń jábọ̀ ìròyìn náà láti.